Ọkọ mi, olówó orí mi, onítèmi, àyànfẹ́ mi, ẹni bí ọkàn mi, ẹni tí ọkàn mi fẹ́, ìfẹ́ rẹ̀ ń ṣe mí bákan bá. Promise you, I will not sleep with any other woman except you. Mention her name. Look at her face. I make covenant with you today. I will not sleep with any other woman except you for the rest of my life. If I do it, let God of Adeboye arrest me. Let God of Adeboye deal with me. Let God of Adeboye seize my peace. God of Ijo Irapada, let it deal with me. God of Akindayomi, let him deal with me. It's only you I will touch. It's only you I will sleep with. You are enough for me. You are my baby. You are my lover. You are my African queen. You are my African queen.
Ẹ kú dédé wòye, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka tí ẹ kú gbogbo ọjọ́ ṣe rí. Kí ló dé tẹ̀ ń tọ́ àwọn èèyàn jẹ? Kí ló dé tẹ̀ ń tọ́ àwọn èèyàn jẹ? Àdúrà yìí ò lè gbà, torí tàdúrà yìí bá gbà, tí Ọlọ́run bá jẹ́rú yín, ọ̀pọ̀lọpọ̀ ilé ló máa dàrú, ọ̀pọ̀lọpọ̀ okó ni ò ní ṣiṣẹ́ mọ́, ọ̀pọ̀lọpọ̀ ayé obìnrin ló máa bàjẹ́, torí pé ọkọ wọn máa pa wọ́n tí okó wọn ò ní ṣiṣẹ́ mọ́, okó ọkùnrin ò ní ṣiṣẹ́ mọ́. Àdúrà yìí ò lè gbà. Kí ló tẹ̀ ń tọ́ àwọn èèyàn jẹ? Ọlọ́run Dáfídì, nígbà ayé Dáfídì, kò tí torí ẹ̀ kó dì pẹ̀lú Dáfídì. Tó bá jẹ́ pé Dáfídì ò pa ọkọ ọlọ́kọ, kó jẹ́ pé ó kàn dó fùrọ̀ yẹn, ó dẹ̀ dó ọmú ni, ó lè má jẹ adúrú ìyà tó jẹ yẹn. Ọlọ́run Sólómọ́nì, ó sì kò sẹ́ni tó lówó tó lọ́gbọ́n tó Sólómọ́nì di ọ̀la. Kò sí verse tó popular tó Psalm jù Psalm Dáfídì, orin Dáfídì nínú Bíbélì. Báwo ni Ọlọ́run ènìyàn ṣe máa wá dì pẹ̀lú èèyàn? Ẹ̀kọ́ ń tàn àwọn èèyàn jẹ. Ọlọ́run gan, òun ọba tó dá okó, apá ẹ̀gọ́ ò kọ́rọ̀ okó mọ́. Àdúrà yìí ò lè gbà. Tẹ́ bá máa gbarú àwọn àdúrà yìí, ẹ lọ kó àwọn 65 and above, tí ẹpọ̀n wọn ti ń já wálẹ̀, tí okó wọn ti ń shrink, tí okó wọn ti ń padà lọ síbi tó ti wá. Irú àwọn màmá àti bàbá tó kọ́kọ́ ṣò yẹn bọ́, irú àwọn ọ̀pọ̀lọpọ̀ tó wà nù chọ́ọ̀chì tẹ́ ti gbàdúrà yìí, ìmíì ó kàn ń gbàdúrà yẹn lórí àwọn láti satisfy yín ni. Ìmí àdúrà yẹn ò wá láti inú ẹ̀. Ìmí tó bá ti gbàdúrà yẹn tó ṣe bẹ́ẹ̀ ni pé ó fẹ́ lọ tọ̀, abomi sẹ́nu, àṣàn dànù, alẹ́ Ọlọ́run má jẹ́ ń rírú ẹ̀, torí ó mọ̀ pé àdúrà yẹn ò ẹni tó ń lead àdúrà yẹn gan ṣó lè búra pé òun gan ò ṣerú ẹ̀ rí. Eye máa tọ̀ wá jẹ. Ìtẹ́ ẹ̀ ṣe lè láìkè mi nìyẹn, torí èmi ò mọ̀rọ̀ pa. Àwọn nǹkan tẹ̀dẹ̀ ń ṣe yìí, òun ló ń fà á. Ẹ lè rí ọmọ obìnrin tó já pùtùpùtù, tó lajú gidi, tẹ máa gbọ́ pé ó da omi gbóná, ó da ásìdì bá ọkọ ẹ̀, ó gbé ògùn jẹ. Àwọn tó ń da ásìdì sí orí ọkọ wọn ni àwọn tẹ́ ń fún ní sense of belonging. Àwọn tó ń da ásìdì lórí ọkọ wọn, àwọn tẹ́ ń wàásù wípé Ọlọ́run sọ nínú Bíbélì pé wọ́n máa wọ obìnrin, ọkùnrin kan, obìnrin kan, àwọn ló ń da ásìdì, àwọn ló ń ba ayé ọkọ wọn jẹ́. Nínú àwọn tẹ́ ń wàásù báyìí fún ló ń ba ayé ọkọ wọn jẹ́. Obìnrin tó ti já, ẹ̀ gbúdọ̀ gbọ́. Mo dẹ̀ ti sọ fún pé Bíbélì, níjọ́ tí ẹ ti ń wo Jesus of Nazareth, ẹrẹ́ni tó kọlà bàràmú ń bẹ̀ rí, ẹrẹ́ni tó kọlà àbàjá ń bẹ̀, ẹrẹ́ni tó kọlà Àfọ̀njá nínú fíìmù yẹn rí. Mo sọ wípé Bíbélì wọn, setting ẹ̀ àti plotting ẹ̀ àti fíìmù ẹ̀ kò ń ṣe fún African people, fún Yorùbá. Ẹ rí i pé àwọn aláyọ̀ funfun náà ló ń bẹ̀. Òyìnbó kì í dákó. Àwọn èèyàn dúdú là ń dákó. Okó tí wọ́n dẹ̀ ń dá, ó fún agbára, ó fi agbára kún okó ni. Òbò kan ò lè lo okó kan gbó. Òyìnbó ń dákó. Òyìnbó tó fi ṣe setting plot inú Bíbélì, wọn ò kí ń dákó. Àbí ẹ ti rí ẹni tó jọ Ìgbò Kwenu nínú Bíbélì rí? Ẹ ti rí Haúsá tó kọlà bàràmú, ìlà àtàpàrí nínú Bíbélì? Ẹ rí rí bẹ́ẹ̀? Ẹ rẹ́ni tó fa ìlà àbàjá, ìlà Àfọ̀njá rí nínú Bíbélì jọ́ tó ti ṣe Jesus of Nazareth? Àwọn ìwàásù yẹn inú ẹ lọ sí Bethlehem àti Jerusalem. Nínú Jerusalem gan, wọ́n ń ṣe doggy, wọ́n ń ṣe doggy ní Jerusalem. Ní Bethlehem, ṣé kò sẹ́ tó níyàwó méjì ń bẹ́ẹ̀? Bójú bá pa fírí gan, àwọn èèyàn á dóbò nínú ipò ibòjíbi tó sin Jésù sí. Tójú bá pa fírí, wọn á dó bẹ̀, wọ́n á ní bóyá àwọn máa bímọ ẹ̀mí mímọ́. Ẹ yé tó àwọn èèyàn jẹ mọ́. Àwọn àdúrà tẹ́ ẹ gbà yìí, tó bá lọ gbà, oríṣiríṣi ilé ló máa dàrú, torí ọ̀pọ̀ okó ọkùnrin ló máa kú. Ẹ lọ máa gbà fún àwọn 65 and above. Ẹ lọ máa gba àdúrà yìí Fún 65 and above, tí ẹ̀pọ̀n wọn ti ń shrink, tí oko wọn ti ń já wálẹ̀, tí agbára wọn gan tó ti wò pé alálà alálà òbó kí la àdórí, ẹ máa mọ́jú báyìí, alálà alálà bóbó bá kọjá lẹ́gbẹ̀ẹ́ wọn gan, alálà alálà òbó kí la àdórí. Bọ́ ẹni tó jẹ́ wípé tí fùrọ̀ bá kọjá lẹ́gbẹ̀ẹ́, okó àṣìpèṣẹ́, tó bá rí ọmú tó dúró ore, okó àṣì dìde lábẹ́ ẹ̀. Ẹ wá máa ní kọ́ gbà ládùúrà pé Ọlọ́run èèyàn, Ọlọ́run Dáfídì gan ò fi Dáfídì ilẹ̀, ó kàn fìyà jẹ pé ò bá má pọkọ lọ́kọ. Mo mọ̀ pé okó tí mo dá sábẹ́ ò lè ríru fùrọ̀ ìyàwó Uriah kó ríru ọmú yẹn kó má dìde, àmọ́ tó o bá fẹ́ do, ò bá do, ò bá má pọkọ ẹ. Ẹ mẹ́yẹ òbò tí Sólómọ́nì ńlá ni, ẹ mọye doggy tó máa ṣe ni. Júdà tó lọ dóbò tẹ ló gbàgbé ògo. Ọlọ́run ò fílẹ̀. Ẹyẹ tọ̀ wá jẹ mọ́, ẹyẹ tàwọn èèyàn jẹ. Àwọn tó tẹ ti fi Bíbélì yí ọpọlọ wọn, àwọn ló ń pa ọkọ dànù, àwọn ló ń ta ásìdì sára ọkọ, àwọn làwọn ń commit suicide toró máa ń bá wọn láàbò. Ẹ lè rí obìnrin tó já tó máa bá láàbò pé ọkọ ẹ̀ dóbò. N tó yẹ kẹ́ ẹ máa sọ ní pé, ìwọ ọkọ mi o, my love, mi ní bẹ́ẹ̀ nínú jẹ́. Tó o bá ti ṣèlérí pé ò ní ba ìyàwó ẹ nínú jẹ́, lára má bà nínú jẹ́ ni pé kó gbúdọ̀ mọ nǹkan tó o bá ṣe tí ẹ ìyàwó ẹ ní pé ìjọ tó bá ti gbé okó ẹ dání, kí fà ẹ fọhùn re okó ẹ báyìí, tíyàwó ẹ bá gbé sókè báyìí, ó ní láti máa bounce lọ́wọ́ ẹ. Bẹ́ẹ̀ ìyàwó ò gbúdọ̀ mọ àtòrí ẹ. Ọkùnrin tó bá ti ṣe after 10 years, after 5 years in marriage, not even 5 years, after 3 years in marriage, ọkùnrin tí ìyàwó ẹ̀ bá sì ń wo okó ẹ̀ tó gbé dání, tó kò yẹn dẹ̀ ń dìde, tó ń ràn mọ́ lọ́wọ́ báyìí, ẹ béèrè lọ́wọ́ ọkùnrin yẹn pé ọgbọ́n wo ló ń dá sí? Ọgbọ́n tó ń dá sí yẹn làṣírí ọgbọ́n yẹn ò gbúdọ̀ tú ní kó o máa wá máa kí ìyàwó ẹ̀ kó máa múnú ìyàwó ẹ̀ dùn bọ́ pé mi ò ní róbò mi. Tó o bá róbò mi, ìwọ ló máa jẹ̀yà ẹ̀, ọ̀pọ̀lẹ́ ló máa dàrú. Ẹ yé tọ̀ wá jẹ, yé tàwọn èèyàn jẹ. Ẹ oníkálukú ẹjẹ àwa ẹfọ lọ́hùn lẹ̀, kò lè rẹ́jọ́ oko dá, kò lè rí ẹjọ́ oko dá. Nígbà tí Mósè tó lọ sí orí òkè láti lọ bá Ọlọ́run pàdé, nígbà tó máa fi dé, àwọn tó kó sílẹ̀, wọ́n ti káàfù gbogbo ẹ̀, wọ́n ti yọ òòṣà, èyí tó ń dóbò tó ṣíra lẹ̀, èyí tó ń ṣe doggy, èyí tó ń síbẹ̀ bó ṣe describe ẹni, èyí tó ń ṣe doggy, èyí tó ń gbẹ́pọ̀jó, èyí tó ń mu okó, èyí tó ń lábò. Moses ṣáà bá wọn lóríṣiríṣi pẹ̀rẹ̀. Inú bá bí ló fa ló mú wàhálà ló fọ mọ́lẹ̀. Ibi ó rò pé òun fẹ́ gbèjà Ọlọ́run ni pé kí ló dé tó fi ń ṣerú eléyìí níbi kíkọ tó ń lọ bọ́lọ́run sọ̀rọ̀. Ìjà Ọlọ́run ló fẹ́ gbè kó máa délẹ̀ lérí. Látàrí ìbínú yẹn, kò délẹ̀ lérí. Ìbínú yẹn dẹ̀kẹ̀rẹ́, wọn ò hàn mú Mósè, kì í ṣe Mósè náà hàn ipe bó ṣe gbẹ́ ère yẹn, ó fi pé wọ́n ń gbẹ́ ère yàtọ̀ sí Ọlọ́run. Wọn ò hàn mú Mósè, kò sí tó kọ Mósè pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run. Wọn ò hàn mẹ́, kì í ṣe Mósè náà hàn. Wọ́n dóbò, wọ́n dé kiri kan, wọn ò hàn mẹ́ bílẹ̀ lérí náà lọ, wọn ò hàn mẹ́. Ọlọ́run òjò délẹ̀ lérí tó gbogbo bí n bá dóbò mi, Ọlọ́run ènìyàn, Ọlọ́run ènìyàn, òun ó kò lè ṣeé ṣe bẹ́ẹ̀. Àdúrà yẹn ò lè gbà torí ọ̀pọ̀lọpọ̀ láwọn tó wà ní ẹ rí pé àwọn ọ̀pọ̀ ọkùnrin tó wà bẹ́ẹ̀, wọn ò sọ̀rọ̀ síta. Ẹ rí pé wọn ò sọ̀rọ̀ síta, wọ́n sọ sínú ni. Èyí tó sọ síta after this àdúrà, mo mọ̀ pé ó máa lọ sí toilet, á lọ mú okó ẹ̀ báyìí, á mú omi, á tú sókó àbí kó túnú pé Ọlọ́run jọ̀ọ́ dáríjì mi. Ẹ pé ẹ force mi gbàdúrà yẹn ni. Ọ̀pọ̀lọpọ̀ ilé ló máa dàrú torí òbò kan ò lè lo okó àwọn ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin tó sì wà vibrant igbó. Àwọn ìyá àti bàbá tó kọ́kọ́ ṣò yẹn, àdúrà yẹn, irú àwọn set tí àdúrà yẹn wà fún nìyẹn. Kò ṣe set ọkùnrin tó sì wà very very agile, tó sì wà vibrant, tó sì ń ṣe káàkiri. Oko wọn máa ba ayé, oko wọn máa bàjẹ́ ni. Ẹ yé tàn wá jẹ, ẹ yé fi sáwọn obìnrin lórí pé owó ló ní ring àti Mrs orí bí ẹ ṣe o kúrò ní market bẹ́ẹ̀. Oko wa ni, oko wa ní ọ̀tí tó bá ti dàgbà, tọ́lọ́run bá fún ẹ ní sùúrù dé stage tó máa ti jẹ́ okó ẹ, kó o tó lè claim lé okó ẹ.
Okó ọkùnrin, ó dìgbà tó bá ti ń wọ 65, tí testosterone tó ń gbóná ti ná gbàrà ná gbòòrò, àbí tí nǹkan le láti ta, bí irú bí airbag, tí nǹkan le níta wálé. Otherwise, sórí àwọn àdúrà yìí, bó ṣe ń gbé tí ọ̀tún Ọlọ́run wọlé báyìí, tọ́lọ́run bá létí, ó ń gba tòsì jáde ni. Ní ìwọ̀n ìgbà tí Dáfídì ṣe àṣeyè lórí òbò àti fùrọ̀ tó dó, tí Sólómọ́nì ò ṣe àṣetì lórí oríṣiríṣi doggy àti fùrọ̀ àti ọmú tó dó, tí Júdà ṣe àṣeyè, kò sọ́kùnrin kankan tó lọ dóbò míì lẹ́tọ̀ọ́ tí ò fi bàyàwó ẹnu jẹ́ tí Ọlọ́run ẹnìkankan máa dájọ́ fún. Ọlọ́run ọ̀run go ò ní dájọ́ fún akábà sọpọ̀ Ọlọ́run èèyàn. Ẹ jọ, ẹ kó bó ṣe ń ṣe yín kúrò. Ẹ mọ̀ pé mi ní kẹ́ fẹ́ràn mi o. Ẹ lọ ṣe show fún mi o, ẹ lọ ṣe show fún mi o. Mi ní kẹ́ má ṣe show fún mi. Mo ti wọ 1.7 million followers o. Ibi ìbàlẹ̀ ilẹ̀ máa jókòó tí máa wọ 2 million o, almost 2 million. Ó kọ how many kìíní tó fọ wọ 2 million? Ibi ilẹ̀ máa àti máa wọ 2 million. Ẹ lọ ṣe show fún mi. Mi ní kẹ́ má ṣe show fún mi, mọ̀ pẹ́rù ò bà mí bò. Òtítọ́ làwa máa sọ. Tí àdúrà yìí bá gbà, ọ̀pọ̀lọpọ̀ ilé tẹ̀rù kó máa dúró, wàláì, wọ́n máa dàrú nítorí okó ọkọ wọn máa useless. Ire o. Sabarikolo.com. Ẹ káàárọ̀.